Ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ títí tó fi dórí ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wàkámà ló darapọ̀ pẹ̀lú ọlọ́jọ́ìbí ẹni ọ̀wọ̀ Thompson Adébáyọ̀ Adéògùn ní ilé rẹ̀ tó wà ní Ọbántòkò làbẹ́òkúta láti ṣe àjọyọ̀ 70 ọdún lókè eèpẹ̀ nínú iṣẹ́ ìyànjú èyí tó dá lórí láti dàgbà nínú oore-ọ̀fẹ́ Ọlọ́run. Olùṣọ́-àgùntàn Festus Oyèdèjì gba àwọn tó péjọ lámọ̀ràn wípé kí wọ́n súnmọ́ Ọlọ́run, pàápàá jùlọ bí wọ́n bá ti ń di ọjọ́ ogbó, pàápàá jùlọ bí àpẹẹrẹ ẹni tó ń ṣe ọjọ́ìbí náà, Alàgbà Adéògùn ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sì fi ìyìn fún ẹni tí yóò rí tí ó sì wò ó títí tí ó fi di 70 ọdún nínú àlàáfíà àti ìlera ọkàn.
Inú mi dùn lónìí nítorí pé gbogbo ògo a dá padà fún Ọlọ́run ni, nítorí pé Ọlọ́run nìkan, tí ò bá ṣe ti Ọlọ́run, òun ni gbogbo ìyìn ògo yẹ fún.
Bàbá mi jẹ́ oníwà tútù. Wọn tẹ́kẹ́ tó rí wọn kó tó bínú, ah, ó máa ti pẹ́.
Rechargeable fans mẹ́fà ni bàbá àtàwọn ẹgbẹ́ wọn ni wọ́n kọ́kọ́ kó wá fún wa gbàrà báyìí. Iye la ṣì ń sọ lọ́lọ́wọ́ tá àti ìsọtán náà bá tún gbé ayọ́kẹ́lẹ́ náà tún fi tì lẹ́yìn.
Ògùn jẹ́ èèyàn tó dáa, wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀, wọ́n kóyàn mọ́ra, wọ́n dẹ̀ máa ń ṣiṣẹ́ takuntakun takuntakun.
Lẹ́yìn náà ni wọ́n gé àkàrà òyìnbó ní ojú gbogbo àwọn àlejò.
Jesus' name. Let's put our hands together.
Alàgbà Thompson Adébáyọ̀ Adéògùn òun ló fẹ̀yìntì ní iléeṣẹ́ NTA gẹ́gẹ́ bí igbákejì ọ̀gá àgbà ní ẹ̀ka ti ìṣúná ní NTA Makurdi. Òun sì ni alága fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́-fẹ̀yìntì ti iléeṣẹ́ NTA Abẹ́òkúta báyìí.